Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo wá bá sọ̀rọ̀, òun kọ́kọ́ sọnù nínú ayé ẹ̀ tó ń kóyà jẹ́ bọ̀ tó o mọ̀, ó dẹ̀ lè rí he mọ́ láyé o, kò possible. Àìkàwé ẹ̀ ń yọ ẹ lẹ́nu, àìkàwé ń yọ ẹ lẹ́nu. Gbogbo bọ́dẹ̀ ṣe ń kọ́ ẹ náà pé báyìí ni kò sọ, báyìí ni kò ṣe, still náà àwọn olódò náà náà ń kọ́ ẹ. Bí mi tiẹ̀ mọ̀ àwọn tó ń kọ́ ẹ, but àwọn olódò náà náà ń kọ́ ẹ. Ó mọ̀rọ̀ sọ. Ṣọmọ bí Láwòrí ṣe jẹ́ sí mi, kí n kà fún ẹ. Láwòrí jábúrò èmi ò ń ṣọmọ Àwórì, ọmọ Abẹ́òkúta lèmi, but àbúrò ni Láwòrí by age sí mi. Òun wá jẹ́ ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ńlá sí wọ, kì í ṣẹgbẹ́ ẹ̀. Láwòrí tún jẹ́ ọmọọṣẹ́ sí mi ní industry, bó tẹ̀ jẹ́ pé àgbà òṣèré ńlá ni, èmi sì sí ni ẹ̀. Ó di méjì. Tábà ń gbogbo yẹn ká papọ̀, àwa parí ẹ̀ lédè olóyìnbó pé colleague mi ni professionally. Ṣó ti yẹ? Ìyẹn Láwòrí. Àtúnjọ wà nínú association kan náà, TAMPAN. TAMPAN tó dẹ̀ ń wò yẹn, member board of velo ní TAMPAN òun lèmi tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. So gbòógì gidi ni mí nínú ẹgbẹ́ wa. Now, èmi àti Láwòrí tún wá bábì kan tán. Organisation kan wà tí wọ́n ń pè ní Connecting Grassroots Initiative. Èmi ni DG wọn, olórí gbogbo wọn, and bí 102 dẹ̀ ni wá bí 102, 102. Ṣé bí mo ṣe wá gbogbo ohun tí mo kà á lẹ̀ fún ẹ yìí, ìyẹn tó bá yẹ kó o kàwé, ṣé ó yá yẹ kí nǹkan ṣe Láwòrí kí n wá fold arms àbí kí n wá keep gbogbo ẹnu yìí? Àìkàwé ẹ kò jẹ́ kó lọ́pọlọ, ìwọ Koko Zaria. So bí yàrá ń jẹ colleague mi, kí n máa wò ní kí n má sọ̀rọ̀. Ọ̀dẹ̀ ní arìndìn wọ́n wá bọ́ sórí afẹ́fẹ́, ó ní Igbó Ọláyà ẹ̀ ń polówó TomTom ni ní mo bá tí mo jẹ́ ambassador àwọn oní TomTom. Ó tún wá dáhùn, ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tó ti sọ nípa aráabí Zaria. Mo fẹ́ fi àsìkò ibẹ̀ sọ̀rọ̀ bíi president and fellow Nigerians. Look, fellow Zaria, ò ní ṣoríire tó o bá sọ àṣírí tí mo ti sọ sí ẹ lọ́wọ́ nípa aráabí tó wí yẹn. Mímẹ́ tó ń wí o, wọ́n ló máa aráabí ẹ tó ń sọ. Gbogbo ohun tó fi ọwọ́ ẹ báyìí tó fi kójọ, ó máa fi tà á, fi wo àìsàn, ó máa fi tà á, fi ṣe ẹjọ́ ni. Ṣùgbọ́n tó o bá ti lè sọ gbogbo àwọn àṣírí tí mo sọ sí ẹ lọ́wọ́ pátápátá, ebe mi ti tú tiẹ̀, mo ló nírọ́ ayé ni ẹ, mi ò kó jẹ irọ́ tó ń pa. Ìwọ fúnra ẹ ló èmi àti ẹ tá bá ti jọ ń sọ̀rọ̀, ìyẹn tí a bá fortunate láti pàdé, ọba o, tí irọ́ bá ti ń lọ, wọn náà ní ọba o. So kò ní jẹ́ káwọn tí wọ́n ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn kán mọ̀ túmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ mo ti túmọ̀ ẹ̀ fábùrò mi SOJ tó bí mi léèrè sọjọ́ ọmọ Báńkẹ́, ẹ̀gbọ́n mi, èwo ni ṣé táyà àjọba ni? Rárá o, tó bá ti parọ́ la máa ń pe ọba o. Mo sọ ọ́ bí o kò jẹ. Mo dẹ̀ tún ní lóṣòdì, tó bá ti yọ lọ́ọ̀kan báyìí, wọ́n máa sa ẹ́ bọ̀ gáúsù gáúsù. Èmi náà dẹ̀ tún béèrè pé kí ni ìtumọ̀ gáúsù? Wọ́n ní gáúsù mi làyà nìyẹn, ìrọ́pọ̀. Mo tú tiẹ̀, ìwọ tú tèmi, ayé ẹ̀ máa bàjẹ́ tó o bá tú tèmi. Gbogbo àṣírí tí mo ti sọ sí ẹ lọ́wọ́ yẹn, tí mo ti sọ tó ti kàn báyìí yẹn pé ẹ bóyá aráabí kan ò ń ṣe bákan, aráabí yẹn náà má lu aráabí, dárúkọ pé lágbájá báyìí. Tí mo ti dárúkọ tèmi, èmi sọ fẹ́ tó o bá sọ gbogbo àṣírí yẹn, ò ní ṣoríire. Àwọn ló ń bá ṣe ẹ̀bùn olóyèrè yàtọ̀ sọ ní tíátà tó bá fẹ́ ṣe àbòsí pẹ̀lú mi, wọ́n mọ̀ pé aṣàjẹmásẹ́ ni mí. Ohun tí èèyàn bá ṣe tó bá warrant kí n sọ, màá sọ. Gbogbo aṣọ kọ́ là ń sá nù, tí ó bá warrant ẹ̀mí ni sọ anything. Ìjọba dùn mí ìwà ń bọ́ sórí afẹ́fẹ́ wa ń ṣe èébú wo ló tún kù nílé ayé yìí náà téèyàn kan lè bú mi lórí social media mọ́ ju yìí tó ti lọ lẹ́yìn lọ? Àmọ́ kò yé àwọn yẹn, kò yé àwọn tó bú mi yẹn ni. Èmi àti wọn tún ti padà sórí ọwọ́, wọn tún ti ń báṣẹ́ mi lọ, èmi náà ń bá tiwọn lọ. Gbogbo ojú tó ń wò mí, ìbànújẹ́ kó má jẹ́ tiyín. But ìwọ Zaria, Koko Zaria, gáúsù mẹ́láyà, gáúsù mẹ́láyà, gbogbo àṣírí tí mo ti sọ sí ẹ lọ́wọ́ pátá, tó o bá tú, Àṣírí ìtọ̀dọ̀ ẹ ò ní bò láàárọ̀, kò ní bò lọ́sàn, kò ní bò lálẹ́. Ìbànújẹ́ ló máa fi lólé ayé ẹ. Èmi mo wí bẹ́ẹ̀. Àṣírí wòlé bí a ní mo ní, àfi tó bá ṣe lọ compose, àbí tó bá bẹ́ẹ̀ ṣe mítì tó kọ́ ẹ tó fẹ́ sọ fáyé. Èmi Ẹ̀bùn Olóyèdè ó gọ̀, Gáúsù Míláyà ó gọ̀. So Obama ta sí mi, ẹni tó fọ́ lórí, ẹni tí o initiate, yes, pé kàn fọ́ lórí, àbí ìwọ ló ṣá lọ pé Láwórí pé kàn lọ pé wá, wọ́n ló ní kàn lọ pé wá, ó dẹ̀ ti wá. Ẹ tó technically, tó bá kàwé ni wàá mọ̀ pé ọ̀ràn ńlá ló dà, kò yí ẹni. Gbogbo ayé dẹ̀ rò pé bóyá a sì ń wò ẹ́. Ó ọmọ, o ti finá sórí òrùlé sùn, wàá gbà. Ṣó ti yẹ? Tọ́lá association wa, wọ́n ṣe wèrè, wọ́n lè fọ́ ẹlẹ́ran kọ́ máa wò ẹ̀ràn. Ọ̀rọ̀ yóò ń sọ̀rọ̀ iṣẹ́ tiyín, personal ọ̀rọ̀ lélẹ́yìí, personal ọ̀rọ̀ kò tọ́mọ́ṣẹ́ yín. So má jẹ́ àjẹgbodò kó máa fi wẹ́ni kúnra káàkiri nípaṣẹ́ yín. Èmi ò mọṣẹ́ tó ń ṣe o, mọ̀ bóyá oníṣẹ́ kan o, but I was trained as an actor. I can bold to say it out wípé I am a professional actor. Wọ́n lè sọ tiẹ̀, wọ́n bí ẹ dáa níwọ̀n tó yẹ pé tó bá ti tí wèrè ara ẹ bá ti fẹ́ rí pé bóyá o fẹ́ type sóbìnrin, ìwọ ṣépè mẹ́ẹ̀ pé mi kọ́ ni máa ń bẹ type mi tó bá gbé wá yẹn. Tá a bá jọ wà fortunate láti pàdé o, torí kò síbi tá a ti lè pàdé, sọ pé ah, ẹ bá mi wò kíní yìí kankan o. Ìyà tó jẹ́ nìyẹn. Ọdún ká ló mọ̀ pé ìyà ni fún ẹ lọ́jọ́ ọ̀la. Irú èní wà á ti lọ school, so no problem. Ìtò ká àwọn ọmọ yẹn abẹ́ ẹ̀ka. So but tó bá fẹ́ máa sọ̀rọ̀ síyàn, wọ́ọ̀ṣì onítọ̀hún dáadáa kó tó ta sí. O tí wàá dáhùn ní ìwọ tán fún lówó fíìmù. Ta ló fún mi lówó fíìmù nínú iṣẹ́ tó ń ṣe? Ta ló pa owó pọ̀ tó gbé fún mi pé kí n lọ fi ṣe fíìmù rí? Mi ìmọ̀ṣẹ́ tó ń ṣe o, ìwọ ló máa sọ iṣẹ́ tó ń ṣe o. Ta ní tọ̀hún kó ní tọ̀hún bọ́ ta kó wá wí òun mo fún yín lówó kẹ́ lọ fi ṣe fíìmù rí. Gbogbo owó tí mo fi ṣe fíìmù pátápátá níjọ́ tó mo ti wálé ayé, kódà mi ò ń gbowó lọ́wọ́ marketer tún gbọ́ Yorùbá. Gbogbo owó tí mo fi ṣe fíìmù, fúnra mi ni mò ń wà. Ṣùgbọ́n o, aláàánú ọmọ ìjàbẹ́ kan ó sponsor fíìmù mi Àdìtú. Ṣé o mọ̀ yẹn rí ni? O mọ̀ rí. Ibikíbi tí aláàánú ọmọ ìjàbẹ́ yẹn bá wà tó dẹ̀ ń gbọ́ mi báyìí ni mo ní pé kó quote mi, kó àkọ́kọ́ arrest mi tí n bá ṣàìdá pẹ̀lú bó ṣe sponsor mi. Ní kó quote mi, ní kó arrest mi tí n bá ṣàìdá. Táwọn ẹbí ẹ̀gbọ́n bá ń gbọ́, wọ́n máa kọ́ sára nítorí mi ò bára mi jẹ́ ń bẹ̀. Ìwé wa ń ṣèṣì rẹ̀, mo rò pọ́ dẹ̀ ni ẹ. Ó gọ̀gán Ọlọ́run. Ìwé yẹn ó affect ẹ tó pọ̀, ó affect ẹ tó pọ̀. Ó mọ irú èébú tó yẹ kó bú èmi, òun wá káàkiri gbá research dáadáa, orí ẹ̀ ti dàrú Koko Zaria. So mo bá sì kò sọ fún ẹ pé èmi o, àṣírí tí n bá ṣe sí ẹ lọ́wọ́, tó o bá tú, ò ní ṣoríire. God bless you.